Rose Sekume Adékúnlé, mo ríre gbà. Mo ríre, mo ráàánú gbà yẹ́sìkẹ́. Tí ẹ bá wojú aago yín, ó kù ìṣẹ́jú 3 káago 2:30 olù. Ẹ àwọn ọmọ aládọ̀pù náà ni. Ẹ̀yin tó bá rí pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni o. Ẹ ń bá bóre ọ̀fẹ́, ó bá dùà. Ẹ ń bá bómi ìṣẹ́wọ́, ó bóúnjẹ. Yí ẹ báyìí náà rẹ ní. Ẹ lọ wo playback, wọ́n máa play back immediately. Tàbí kẹ́ ẹ lọ lórí YouTube kẹ́ ẹ lọ wò wá. Bákan náà, ẹ lè gbọ́ playback ẹ lórí rédíò wa under podcast. Yes, yeah. Mo mọ́rẹ́ o, mo mọ́rẹ́, mo mọ́rẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ jẹ́ ìwà látàárọ̀. Àtẹ̀yìn èèyàn tẹ́ bá kí bàbá wa Joseph Àpáta kú ọjọ́ bí. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. God bless you really good. Ẹ wò ó, ayọ̀ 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 la máa bá pàdé o. Ire ayọ̀ ló máa máa jẹ́ títí wa. Ẹ̀yin ẹ jẹ́ pé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, MOR, Member Order of Niger, kí wọ́n máa gba àdúrà ìparí ìsìn. Bàbá wa, ẹgbẹ́ òsókè ó rè. Ó máa ró, ó máa ró, ó máa ró. Ó máa ró, ó máa ró, ó máa ró. Agogo ayọ̀ ó máa ró. Agogo ayọ̀ ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀-èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé.